Ti máa sìn ọ́.
وينور بصائرهم بالعرفان.
Ìwọ Ọlọ́run ọba lọ́ọ́ tàn mọ́lẹ̀ sójú àtọkàn gbogbo àwọn ẹni Ọlọ́run.
ويهديهم إلى طريق الرضوان.
Ìwọ Ọlọ́run lọ́ọ́ fà àwọn ẹni tiẹ̀ mọ̀nà débi tí wọ́n fi rí ọ̀nù rẹ̀.
ويدخلهم جنة العدنان.
Ó sì fi wọ́n sínú àlìjáná ọgbà ìdẹ̀ra rẹ̀.
اللهم نسألك زيادة الرحمة لعبادك الصالحين في هذه المدينة.
Ọlọ́run o. A tún bẹ̀ ọ́, bá wa ṣàlékún àánú, bá wa ṣàlékún kí àti ọrùn fún gbogbo àwọn ẹrúsìn ìwọ Ọlọ́run tí ń bẹ ní ilẹ̀ Ògbómọ̀ṣọ́ yìí yíkáyíká.
من الأولين والآخرين.
Látòrí àwọn tó jẹ́ ní àkọ́kọ́ nílùú ilẹ̀ yìí àtàgbègbè rẹ̀ àtàwọn tó kẹ́yìn tí ń bẹ ń bẹ báyìí.
السابقين واللاحقين.
Àtàwọn tí wọ́n ti kọ́kọ́ lọ ní àyín tí wọ́n ṣe tọ́lọ́run àtàwọn tó tẹ̀lé wọn.
ممن بلغوا رسالة الله ودعوة إليه.
Nínú gbogbo ẹni tó jí sí Ọlọ́run nílẹ̀ Ògbómọ̀ṣọ́ àti gbogbo agbègbè rẹ̀ àtàwọn tí ń tẹ̀lé wọn.
من عام 1770.
Láti bí ọdún 1770 sẹ́yìn, 17th century.
الذين بلغوا رسالة الله ولا يخافون لومة لائم.
Àwọn tí wọ́n ń jíṣẹ́ Ọlọ́run ní gbogbo agbègbè yìí, wọn ò bẹ̀rù ebú ẹnìkan, wọn ò bẹ̀rù ìjà, wọn ò kọ àṣà síbẹ̀ ni wọn ò kọ jàngbọ̀n.
حسب ما كتبه الشيخ الألوري
Gẹ́gẹ́ bí bàbá wa Ṣéwà Ádámù Abdullahi lórí ti kọ́ kalẹ̀.
في كتابه نسيم الصبا.
Wọ́n kọ́ sínú tírà wọn tí ń jẹ́ Nàsímù Sọ̀bà.
يقول الألوري.
Bàbá wa Ṣéwà Ádámù sọ pé.
تقول الروايات المحلية.
Nínú àwọn ìgbà wa tá a rí gbà nínú Ògbómọ̀ṣọ́ nígbà tí wọ́n ń pìtàn ilẹ̀ Yorùbá.
أن الإسلام دخل مدينة أوغمصو.
Ìsìláàmù wọlé yìí tá a wà yìí, ìlú tá a dúró yìí.
على يد عالم برماوي.
Àbá ńláńlá kan láti Bọ̀rọ̀nú ni wọ́n dá kọjọ́ náà.
عام 770.
Náà pé 1770.
ولعله من أهل السنة.
Yóò wọlé jẹ́ ọyẹ́ ọ̀hún sí.
لأن المدينة قريبة منها.
Torí pé ìlú yìí súnmọ́ bẹ́ẹ̀ pọ̀.
وكان قد نزل بها ولازمها.
Ó gbé bẹ́ẹ̀, ó súnmọ́ bẹ́ẹ̀, ó pẹ́ bẹ́ẹ̀.
حتى أنجب ولدا سماه عبد الرحمن.
Bàbá náà bí ọmọ kan pè ní Abdulrahmani.
عاش حوالي 80.
Ó lò nǹkan bíi 80 years láyé.
وكلف ولدا اسمه حسين.
Ọwọ́ ọmọ kan lẹ̀ ń jẹ́ Hùsẹ́ìnì.
عاش طويلا كذلك على نشر الإسلام.
Òun náà pẹ́ láyé tí fi ń jí sí Ọlọ́run.
ثم كلف ولدا اسمه حبيب الله.
Òun náà tún wá fọmọ kan lẹ̀ tí ń jẹ́ Habibullah ló kọ́ mùdírù wa tèmi.
وهو الذي ترك ولده بخاري.
Òun lọ́wọ́ fọmọ kan lẹ̀ tí ń jẹ́ Buhari.
الذي أنجب مصطفى كمال.
Olóko àbá aládìísì tó wá bí ọmọ kan tí ń jẹ́ Mustapha Kamal.
المولود عام 1710.
Àwọn tá a bí ní 1710.
وهو معروف في تلك الناحية بالجد والاجتهاد.
Wọ́n gbìyànjú, wọ́n ṣe púpọ̀ nínú iṣẹ́ Ọlọ́run nílùú ilẹ̀ yẹ omi tí ń ti ń bọ̀.
نزل الشيخ عالم في أوغمصو.
Àbá Alímì tó wá dé sóko wọn sọ ẹtún gbà lálejò ẹ tí ń pọ̀ wá lé èmi kẹ́ ẹ̀ kọ́kọ́ pọ́nlé ẹ tí ń pọ́nyàn lé bọ̀ ẹjogún àpọ́nlé ni.
ومكث بها 3 أشهر أو 6.
Àwọn kan ní oṣù 3 làbá Alímì ló, àwọn kan lóṣù 6 ni.
ونبع الماء في مكان يتوضأ فيه.
Ìgbà tí mi ní tí sàlùwàlá, àmì Ọlọ́run wá jáde mẹ́, ìmọ́lẹ̀ jáde mẹ́kọ̀ọ́ parẹ́ máa ń lulẹ̀ yìí.
مما جعل بعض الكفار يقدسون المكان.
Nígbà táwọn kan yé wọn sí tí wọn mọ lọ́n tó bẹ́ẹ̀ làwọn bá ń lọ ọ̀sẹ̀ bọ́ pé wọ́n sọ̀rọ̀ sábẹ́ àwọn àfáà tó wá mọ̀ pé ìmọ́lẹ̀ Ọlọ́run ní àlùwàlá ṣéwù.
ويتخذونه وثنا.
Àwọn ẹ máa sọ ọ́ di létà máa lọ́ wò.
دعا الشيخ عالم في أوغمصو.
Àfáà Alímì ṣàdúrà lóko mọ̀ sọ pé kò ní parí láéláé, kò ní tẹ̀rì.
ألا يغلبهم محارب.
Àwọn tí ń bá Ògbómọ̀ṣọ́ jà ń jọ náà, àfáà Alímì ní kò ní wọn ní ṣẹ́gun Ògbómọ̀ṣọ́, Ògbómọ̀ṣọ́ ní ọ̀ṣẹ́gun.
لأنه أكرموا مثواه أيام إقامته.
Torí pé jọ́tà àfáà Alímì délẹ̀ yìí, ẹ̀pọ́n lé ẹyẹ sí ẹ̀ẹ̀kan lábùkù àbùkù oníkan Ògbómọ̀ṣọ́ láéláé.
وقد خرج منهم عدد إلى إبادة لطلب العلم.
Àwọn kan tó jáde láti ìlú rẹ̀ yìí wá ìmọ̀ lọ sí Ìbàdàn.
وأخذوا من الشيخ هارون.
Àwọn alọ̀dọ̀ àbá ọdún lókè gẹ́gẹ́ wọn lọ wá mímọ̀ ń bẹ̀.
ثم صار فيهم شخصية.
Àwọn àgbẹ̀ jáde ní Ògbómọ̀ṣọ́ lọ Ìbàdàn lọ kẹ́kọ̀ọ́, wọ́n wá di àfa ńláńlá darí wálé.
لهم مواقف حميدة في الواقع.
Wọ́n ṣe bẹbẹ, wọ́n ṣe púpọ̀ nínú káṣíwá àti kájíṣe Ọlọ́run ẹ̀ tí ń bẹ̀sìn bọ̀ ọjọ́ ti pẹ́.
منهم أقرد.
Àbá Akóredé ń bẹ ń bẹ.
وعلوية.
Àbá Aláwìyé ń bẹ nínú wọn.
ومثلهم.
Wọ́n pọ̀ bẹ́ẹ̀ lọ́jà láti wá dámà ní sọ̀rọ̀ yẹn.
وقد تمركز به التبشير.
Àwọn táwa mà tí wọ́n ń bẹ ńlẹ̀ yìí tòun ti bẹ́ẹ̀. Àwọn náà ni àwọn ajíhìnrere tí wọ́n ń jẹ́ Jésù, wọ́n ń jẹ́jọ Jésù, ìjọ Kírísítẹ́nì.
وفتحوا فيها مركزا لتربية الأساتذة.
Àwọn náà wá dálé ẹ̀kọ́ ńláńlá lẹ̀ tí wọ́n fi máa kọ́ni ní Báíbùlù, ó ti yẹ yín ẹ̀mọ́ bí ó wà.
كما لعبت مستشفى التبشير.
Wọ́n tún dá ọsibítù ńláńlá lẹ̀ tí wọ́n máa fi gba ẹ̀ tó máa fi tọ́jú èèyàn láti fi ṣe dáwà àti wọn síbẹ̀síbẹ̀ wọn ọ̀tẹ̀ mùsùlùmí rí adúpẹ́.
لقالت المركز منذ عام
Sàlámù àlá àlèlè òdà fi Ògbómọ̀ṣọ́. Sàlámù àlá àlèlè òdà fi Ògbómọ̀ṣọ́. Rìjálà nùhà àlàlàbàṣáìrì wal huda.
سلام على
Mo gbọ́dọ̀ kí àwọn ẹni àná, àwọn ni wọ́n ṣe níkàlẹ̀, kìí ṣàwàdà ṣe, àwọn ń ṣẹ̀ṣẹ̀ ṣe tiwa lọ́wọ́ ni fáwọn tí ń bọ̀ lọ́la. A kí àwọn bàbá wa tàná, a tún wá kí bàbá tòní bàbá ìmáàmù. Bí wọ́n ti jòkó yìí, nígbà wọn kọ́kọ́ alásìdẹ́ẹ̀tì bí wọ́n ti wá mi wá nù. Gbogbo bí a wà nínú wa, bàbá tó jòkó yìí. Bọ́lá ń gba àwọn ọba ń gbélé wọ́n tún wá, wọ́n tún wá, wọ́n tún wá fìgbà tí wọ́n rí pé á bàbá yìí, àdúrà yìí ti gbà. Ọlọ́run ní jẹ́ alápàdà sí ibú. Bẹ́ẹ̀ ni bàbá Ìbàdàn náà, ìmáàmù Ìbàdàn wọn náà wá nítorí iṣẹ́ tí wàá dáhùn tí wọ́n mọ̀ pé ọmọ kan nínú ọmọ tí wàá dáhùn ní gbogbo yìí fi ṣe bẹ́ẹ̀. Akẹ́wọ̀n àbá tafsiru, akẹ́wọ̀n àbọ̀ oníwọ̀nsì gbogbo ẹ̀yà àyímọ̀ Ògbómọ̀ṣọ́ táwa ń jọmọ kí oyin ní gẹ̀dẹ̀ bẹ̀rù. Akí gbogbo ẹ̀yà àbá àti MC ẹnu MC tó púpọ̀. Ìyẹn bẹ̀rẹ̀ pé ọmọ wí kankan ká mọ̀ wí kankan mi mọ̀ àti ajá náà ti tó láàfin lẹ́gbẹ̀ẹ́. Ọlọ́run tó bò yín ní ìmọ̀fẹ́ ẹ̀yà alùbàṣá ìrìnàwó yín lọ́nà tá a kí nu. Kákí yín púpọ̀. Bàbá wa sẹ́wọ̀ yàtá, Ọlọ́run tó yàtá yín, Ọlọ́run máa yàtá yín láíláí. Ìyọ́nú Ọlọ́run máa bá yín. Wọ́n fẹ́ràn sí Ádámù láti Kánò láti láíláí. Nínú àwọn Ibadur Rahman, nígbà tí bàbá lọ sí Kánò, wọ́n wá fún alábọ̀ Markaz pé àbá kan jẹ́ jẹ́ Sulemana bẹ́ẹ̀. Wọ́n máa fẹ́ràn mi púpọ̀ o. Ọlọ́run dákun, má bínú sí yín láíláí.
Àmín.
Gbogbo nǹkan yín náà lẹ tẹ̀mí dé Markaz, tẹ̀mí dé gbogbo àwọn àfáà tí ń já pé ìṣe àfáà yìí lálejò ọjọ́ òun kò tún tán dì sí náà, òun náà lẹ tún ṣe yìí. Ẹlòmíín bá ti já àfáà báyìí yóò máa ti kí lọ́fẹ́ gbé wá oní tí ń bọ̀ kí ni ó gbé dé táwọn òní lọ́dọ̀. Àwọn tó wẹ̀yìn Ikhwatul Markaziyyin, Adabiyyin àti Zumra tájọ sọmọ ya kan náà ló kún mọ́sọ́ àti àgbègbè ẹ̀. Tẹ́jẹ́ nìkan Ikhwatul Markaziyyin. Ẹ wá fún mi ní àìmọye mílíọ̀nù 50 million lẹ́wọ́ ẹgbẹ́ kalẹ̀ wọn. Owó tá a bá mọ́ bá mú wa owó àlùbáríkà ni. Ẹ kọ́dà bẹ́ẹ̀ tó fi òdo mẹ́wàá kún ó jù bẹ́ẹ̀ lọ. Inú mi dùn púpọ̀. A sì jíṣẹ́ ní ọba láyé fún mọ́dírù pétọ̀. Wọ́n mọ̀ sàpọ́nlé wa ní Ògbómọ̀ṣọ́ bẹ́ẹ̀ ti sàpọ́nlé àbá Alímì o. Ọlọ́run tó sẹ̀san fún àwọn tàná. Bàbá wa lónìí náà l'Ógbómọ̀ṣọ́ tí ń jẹ́ àmírù wa. Muslim lọ́lọ́run ṣe wọ́n, ọlọ́mọdé àbúkù ọkàn wọn. Ìjọ ìjẹ́ wá jẹ́ àyímà omi tẹ́ dìmú.
آمين.
Àsàlátù ni, tafsiru ni, ilé kéwù ni, záwíyà ni, gbogbo tí kálukú fi ń jẹ́.
Ọlọ́mọdé ọ̀fọ́ká, ọlọ́mọdé ọ̀yà, mọ́jà púpọ̀ kan yìí o, ọlá Muhammad Rasulullah. Ẹ̀yin náà ni khulafa Sheikh Adam, khulafa Sheikh Al-Kamal Al-Adabi, gbogbo àwọn àfa àwọn akọ́kọ́ wa là ń sàlífà là ń rúlédè wọn, tíṣe àwọn ọ̀parẹ́, èyí táwọn náà bá jọ ọlọ́mọdé ọ̀parẹ́. Akí àwọn bàbá wa tápà, ẹ́ bàbá dáadáa ni wọ́n á kí àwọn ustaṣu wa, èyí tí wọ́n fi iṣẹ́ ìjọba lẹ̀ níjẹta bánà yìí. Ẹ wá gbáṣẹ́ Ọlọ́run mú. Níta ẹ̀rí ṣe ń jọ́nà lọ́mọlọ́mọ́ta bá yín ṣe ń sìn. Ọlá Muhammad Rasulullah, ọlá sallallahu alaihi wasallam. Gbogbo àwọn afáà ni wọ́n ti kí wọ́n tún gbàsìkò púpọ̀ ní o. Lẹ́gbẹ̀ẹ́ bàbá yàtá, gbogbo ẹ̀yìn kábínẹ̀tì imam àtẹ̀yìntẹ́ jẹ́ kí ìwọ́ bàjẹ́, Ọlọ́run ní lójú tẹ̀yìn náà. Kásójú gbogbo àwọn bàbá sùn àwọn ni. Bàbá wa tún ní sí ẹ̀wọ̀n lára nínú àwọn ti rí àwọn ìpìlẹ̀ wa náà nù àti bàbá wa yẹn àtàwọn àti ń já sí lọ́fẹ̀ẹ́ kọ̀ọ̀kan. Ọjà máa bẹ̀rẹ̀ sí ní ẹni ọjà wọn ò lè bàa rí nílò oúnjẹ àwọn ọmọdé ó bàjẹ́. Àwọn oníwòlí máa kí wa, mo fi àwọn bàbá ìmáàmù kí yín o. Ẹ̀yin bàbá oníwòlímà àtẹ̀yìn oníwòlímà àtẹ̀yìn ọmọ náà tẹ̀sí wòlímà. Ọlọ́run tó ní kí ó yẹ àwa nígbà tá a gbà lọ́dọ̀ àwọn bàbá wa àtàwọn àfa wa, Ọlọ́run dákun jẹ́ ó yẹ ẹ̀yin náà.
Àmín.
Ní àsìkò kékeré torí ká má bàa gba àsìkò púpọ̀, èmi ti jẹ́ gbèsè kí wọ́n wá Ògbómọ̀ṣọ́ yìí púpọ̀. Nítorí pé kọ́dà àfa Ibrahim lè jẹ́rìí, àwọn ni wọ́n wà ń gbẹ̀dẹ̀ Zakawi. Gbogbo ìgbà la máa ń ṣe program lọ́dọọdún pé tí n bá ti wálé ọdún ààwẹ̀, mo ti ṣe é bẹ́ẹ̀ rí. Ṣùgbọ́n gbà tí ṣe àwọn bàbá ìmọ̀ọ́mù tí wọ́n rán mi pọ̀ náà ni ò jẹ́ kọ́ráyè rí bẹ́ẹ̀. Tí n bá ti wálé ọdún ààwẹ̀ tí wọ́n fi bí ọ̀sẹ̀ 2 àbí 3, àwọn àgbéwà sí káàkiri gbogbo àgbègbè. Ìrẹsà adú, ìrẹsà apá, oko. Kọ́dà àdọ́dọ̀ sí wa ìṣàkà náà rí. Àwọn bàbá wa ní Ọlọ́run dá. Ìmọ̀ wa wò ká kí ní yìí yẹ kí n dé Ògbómọ̀ṣọ́ ká lọ jí sọ́dọ̀ àwọn bàbá. Nítorí ẹ̀yin náà láwọn afábọ̀ fún ní gbogbo kàràkàrà yìí. Ṣùgbọ́n lọ́mọ àmọ́ wa yóò ṣe déédéé iṣẹ́ mi. Ó dà wọ́n pè mí ní dáwà bí mélòó lẹ́yìn tó lọ́wọ́ yọ̀ǹda kí n lè wá. Mo rò pé gbogbo àwọn àfáà ni wọ́n kó ìmọ̀ mi bá wọn ti kọ́ ní kalẹ̀ àwọn ọ̀ráyè kà á. Ọlọ́wọ́ bá sẹ́yìn lẹ́sàn-án rẹ̀. Inú mi wá dùn wá tí bàbá yẹn dání ká eléyìí ẹ̀ wá o. Wọ́n fẹ́ tó jọ́ márùn-ún níta àti ìrorùn kan sùn dé akásí wákàtí mélòó ká sùn. Àṣìṣe táwọn àgbàlagbà ń ṣe nù, àwọn òsì mọ́tò báyìí lójọ́ náà. Àwọn fẹsẹ̀ rìn kiri. Wọn ọ̀rẹ́ ni kò wọ́n lálejò pé ẹjẹ́ àkónà àlejò ó dé àti pàrọ̀ àti àtòkà àgádágodo ni wọ́n fi ń kò wọ́n lálejò. Àtòkò àti gẹ́gẹ́ tó pé ẹ́ ata àti gbogbo nǹkan burúkú ni wọ́n fi ń gbà wọn àfáà lálejò ńjọ́ náà. Ẹ àti ìṣèwọ́ àti ẹ̀kọ́ wa lálejò ẹ̀rẹ́ ayọ̀káyọ̀ tá yọ lásìkò tá a wà yìí. Síbẹ̀síbẹ̀ wọ́n ṣe dáwà débi tí wọ́n ṣe léwu. Àwọn bàbá táàjọ wọn pàdé rẹ̀ ṣáájú àwọn ni wọ́n lọ fún táàjọ pàdé ní Muslim community. Ọlọ́mọdé àtàlékún dáadáa yín.
Àmín.
Ẹnu orin tá a bá wá rìn díẹ̀ tá a sì tún rí mọ́tò obìnrin tí a tún ní èsì nínú ẹ̀ síbẹ̀síbẹ̀ náà là ń ní púrúlẹ̀mù lẹ́nu pé ààrẹ ìbú àwọn àgbàlagbà. Ẹni bá dìde lónìí ti ń bú àwọn ẹni àná eléré ibú ayé àti tọ̀run. Kéèyàn wá dìde wá pé wọn náà wọn máa kéwú, wọ́n ti kíní kan ké, wọ́n ti kíní kan ìwọ oníbo. Ẹ wọ́n kọlu sẹ̀rí àti sẹ̀rí mọ́ wọ́n ti mọ̀ ní sẹ̀rí àti mọ̀. Àwa kọ́ Ọlọ́run ni o, àwa kọ́ Ọlọ́run ni.
Àwọn kọ́ Ọlọ́run ní, àwọn kọ́ Ọlọ́run ní.
Àbá wa ló ṣàdúrà fún wa o, àwa kọ́.
Ọlọ́run ní.
Bàbá wa ló ṣàdúrà fún wa o, àwa kọ́.
Ọlọ́run ní.
Ìyá wa ló ṣàdúrà fún wa o, àwa kọ́.
Ọlọ́run ní.
Ẹni rere ní ṣàdúrà fún wa o, àwa kọ́.
Àwọn kọ́ Ọlọ́run ní, àwọn kọ́ Ọlọ́run ní.
Mo fi bọ́ ọ́lẹ̀ yìí pé àbáńlá dé dẹ́rù kan dé kíní kan dé. Èmi ọ̀jẹ́ kankan o.
Mo sì bọ́lẹ̀ kíkà kò sí àpá kan tẹ́mílẹ̀ kan lábùkù, ìbàjẹ́ sáláfì, ìbàjẹ́ súfì. Orí bàbá sọ àdámọ̀ kọ́ wa bẹ́ẹ̀. Rabbana ighfir lana wa li abaina wa ajdadina walladhina sabaquna bil iman wa la taj'al fi qulubina ghillan lil ladhina amanu. Má sì wá lọ́mọ bú tí ọmọ bú àfa rẹ̀. Má sì wá lérí ibú ọmọ tí ọmọ bú bàbá rẹ̀. Má sì wá lọ́mọ yẹ̀yẹ́ tí ó pé ìpìlẹ̀ wọn ọ̀dà mọ́. Gbogbo àwọn Yorùbá máa wí lẹ́yìn náà láti gbọ́ pé adìẹ tó bá tọ̀ sí ìsá sàárì rẹ̀ ní bàjẹ́ òun. Ọlọ́run ló ṣe alọ́mọ bú tí ó pé bàbá ọ̀dà mọ́. Ibi tẹ́ dáadé ọlọ́jà náà dáa tí bá wọn. Bọ́lọ̀ ń bá yọ́nú sí wa tá a bá yìí ṣe bẹ́yìn náà ti ṣe wọn, alhamdulilayi àti rọ́nà gbégbà. Àbáyé tí ń burú sí yìí náà kọ́ ni. Bẹ́ẹ̀ àkọ́kọ́ ọmọ kí ó kàn nísìn àfikọ́ ẹ̀kọ́ pé ọ̀rẹ́ mi tá jọ ń kí wọ́n bá ti pè é lọ́mọ kí òun yọ̀ ní rárá àwọn àjọ tọ́ kí òun. Ibi náà máa dé mo ti máa kọjá bẹ̀. Níjọ́ wọn àná yìí mẹ́mbẹ́ àpọ́nlé mẹ́mbẹ́. Àdísì kan, àtáyà kan, àtòrin kan, ẹ̀jẹ̀ awi kọ́ má jẹ́ pé àwí kankan rárá ká sì má gbàsùkò àwọn tí ó gbà kí wà tí bàbá ìmáàmù tí wọ́n kọ́ wa lé. Àyà Kùránì Ọlọ́run sọ nínú ẹ̀yìn Suratul Fátírì. إن الذين ثم أورثنا الكتاب الذين اصطفينا من عبادنا ومنهم ظالم لنفسه ومنهم سابق بالخيرات بإذن الله ذلك هو الفضل الكبير.
جنات عدن يدخلونها
يحلون فيها من أساور من ذهب ولؤلؤا ولباسهم فيها حرير.
وقالوا الحمد لله الذي أذهب عنا الحزن.
إن ربنا لغفور رحيم.
الذي أحلنا دار المقامة من فضله.
Maqamati ni àbí maqamati?
مقامة من فضله.
Ọ̀dà kiri méjèèjì náà kọ̀tọ́lọ́pàá tí ó mú wá sí.
أحلنا دار المقامة من فضله.
La yamasuna fiha nasabun wa la yamasuna. Ẹlẹ́kùn àwọn àfá àtọmọkéwú, àwọn bàbá wọn ti bọ́ọ̀lẹ̀ tí wọn lọ́rùn. Kí wọ́n tó lọ, wọ́n ti ṣe tiwọn àwọn laka díẹ̀ náà táwọn yìí pàtàkì abẹ́rẹ́ ní àná náà kọ́. Tí àbáwá alágúnjú lọ́yà tó wà pẹ̀lẹ́ ní Mágàjí Lágúnjú ló ṣaláìsí. Wọn aláwọ̀ fẹ́ ká sọ nípa ọ̀rọ̀ ẹdẹ tí bàbá wí náà la wí bẹ́ẹ̀. Bàbá ti kọ́ tiẹ̀ lẹ̀ ó ti lọ, àwọn afá wa ti kọ́ wa, àwọn ìmáàmù ti ṣe tiwọn. Bọ́lá bàbá tòní náà wọ́n ti ń wò wá ràn kí ẹ ṣe bẹ́ẹ̀ ti ṣe ẹ̀yìn jáde kó lọ́ta. Ẹ bá ti ṣe ẹ sí. Bẹ́ẹ̀ dàrú ni bẹ́ẹ̀ tún ṣe ni. Ọlọ́run ní thumma awrasna al-kitaba alladhina istafayna min ibadina.
ثم أورثنا الكتاب الذين اصطفينا من عبادنا.
Atúnjogun tí àyí báwọn tí asàlẹ́sà láàrin àwọn ẹrú wa ìṣe wa lálọ́lé kí ó tà mọ́ àwọn kan lọ wọn mọ́. Wọ́n kéke àáké wọn ọ̀ràn bí ìgbà tí yẹn kéki tí ò rí ké. Àwọn akálà ìjọ ké tán ọ̀nà wọn ò gbà bẹ́ẹ̀ mọ́. Àwọn akálà ìjọ ké tán kọ́dà kọjọ wọn tí kọjọ wèrè náà ní fi ń lo mímọ́ rẹ̀ tí ò sí tọrọ lọ́dọ̀ Ọlọ́run. Àwọn tó lọ́wọ́ wá sẹ́kù sí jẹ́ Al-Kùránì bóyá lọ́nà wíìdì ni ó tà ń fi ń jẹun. Bóyá lọ́nà lè kéwú ni tá à ń ṣe wọ̀n ní bàbá yìí. Bóyá lọ́nà wáàsí ni tí wọ́n pè wá kiri tá a rọ́pò àwọn àfáà wa, tá a rọ́pò àwọn ẹni Ọlọ́run tí wọ́n wò wá bí ẹni Ọlọ́run, táwa náà wò pé ẹni Ọlọ́run ni wá. Ọlọ́run lọ́dọ̀ wọ òfà pín mẹ́ta.
فمنهم ظالم لنفسه.
Ẹlòmíín faṣọ àlùkífà yìí bora ni tí ń dá òkú sí hàlà fi nahari hàlà Allah wa fi layali ya'lam Allah. Ń ṣe Allah Allah lọ́sàn-án, àmọ́ tó bá di lóru, òun náà mọ tó ń dẹ́wọ́. Kò sí nínú àfa rárá, nínú àwọn kẹ́kì nǹkan lọ.
ومنهم مقتصد.
Ẹlòmíín á ṣe dáadáa lónìí, á ṣe ìdá lọ́la.
ومنهم سابق بالخيرات بإذن الله.
Ẹlòmíín jójúmọ́ ní sáré náà àkàyàrú lọ́wọ́ náà àbúrárù lọ́wọ́ ọlọ́mọdé àti wá bẹ́ẹ̀. Ìmáàmù Gazali sì ti pín bẹ́ẹ̀ pé àwọn hujjatu ń bẹ minal ulama, àwọn hajjájú ń bẹ nínú àwọn ulama, àwọn Hujjatun àti hajjaj àti mahajuju. Àwọn hajjaju àwọn ni muqtasidun, àwọn mahajuju àwọn ni zalimun li nafsihi. Bí Imamu Ghazali ti túnu, amma al-hujjatu wa huwa alladhi yatba al-Qur'ana wa sunnata nabi. Gbogbo ń dálù Qur'ani bá wí ní ó ṣe, tí súnà nabi bá wí ó ṣe. Ọlọ́mọ́sà fi wá sínú àwọn hujja. Bí bàbá Kamali ti jẹ́ hujja, bàbá Ádámù Ìlọrin ó jẹ́ hujja, bàbá wa, àwọn bàbá wa tá a dákọ̀ lẹ̀ yìí, wọ́n lọ bí márùn-ún, wọ́n jẹ́ hujja. Ńgbà wọ́n jẹ́ hujja la fi rí wọn kọ́lẹ̀. Káwọn náà gbìyànjú kó rókọ akọ́lẹ̀ síbi rè, ká má torí owó kígbe owó ọmọ gbé wa lọ, kígbe ayé má gbé wa lọ. Ìgbà mi dandan kí n kọ́lé ńlá, àbí kí n ra mọ́tò ńlá, àbí kí n wọṣọ ńlá, àbí kí wọ́n mọ̀ mí gbogbo ọ̀nà tí wọ́n bá gbà mọ̀ mí, bí bá sáwó kún ni àbáwó kún, bá bá fọ̀ pẹ̀lẹ́ kún ni, bá fọ̀ sẹ́yìn kún ni, bá fipá kún ni, bá gbàgbà ọ̀sán tá gbà tòlú náà máa ni wọ́n sá máa pàápàá ní kí n dán nǹkan o. Bí yàrá ti ṣe báwọn, ó ti di hujja, ó ti di hajjájú tí ń jẹ́ pé bẹ́yìn náà zọ mọ̀kìtà sí dùnú. Àwọn àkàtì àwọn wà máa jújù ni wọ́n, àbá ni wọ́n, àmọ́ wọn ò sí lágbo mímọ́. Ẹtí wọ́n ń dánwò ọ̀dà kápẹ́ wọn bàbá aláwo ọbẹ̀ tàjú kápẹ́ wọn láàfà lọ. Torí pé gbogbo tí ń jẹ́ maharimu náà ni wọ́n ń kọlù. Wala yakhafuna Allah. Wọ́n àti páyà Ọlọ́run, wọ́n sì tún pèdè pé ẹ máa bọ̀ níta gbàlà ní. Ẹni tí ó bá ṣe bẹ́ẹ̀ náà bá wọn ní ọ̀dà àmà. Ó ní àwọn slang tí wọ́n lò lẹ́kọ̀ọ́ mọ̀ ìmọ̀ bó délẹ̀ yìí bí ò délẹ̀ yìí. Wọ́n ń gbé gángan ní harara. Ọtí ní jẹ́bẹ̀. Wọ́n á fi fọhàn tún ní ọlọ́mọ fàdánwò rẹ̀ kàn yín. Ojú tí ń jẹ tútù wẹ́pẹ́ bá ti ń fi ara ní ojú yóò lè kankan kan bí ojú rere ni. Tí wọ́n bá gbá makifóònù báyìí, wọ́n máa ṣe àzíkiri ẹ̀ dà dúró kò ní dúró torí kò sí nítòsí mọ́. Wọ́n lòun ti fàná òfin láì, ó fàná òfin náà rì. Alọ àzíkiri kan jẹ́ òní yìí. Níbi tí ọ̀rọ̀ mímọ̀ tí wọ́n bá jẹ́ nínú kọ́lọ́dàkùn má fàdánwò rẹ̀ kan wá. Àti sọ pé àwọn náà mọ́ akùbí tó pọ̀. Àwọn ẹlẹ́kọ̀ọ́ jẹ́ kí n máa rí àwọn tí wọ́n pè wá fọ́rọ̀ Ọlọ́run. Ǹtẹ́ èèyàn tàlẹ́ mú dání ẹ jẹ́ kí àwọn tó fẹ́ gbọ́ Ọlọ́run ká máa wọn lójú lọ́rọ̀ wà. Abẹ́rẹ́ báyìí. Àwọn ń sàzíkiri èèyàn máa yá mi bọ́ lọ́n fẹ́ mọ́ wọ́n ń wò bí tí ń sàzíkiri wàláyé ọkọ̀ lárúbáwá tó gbàdé ti sọ̀rọ̀ kò sí kankan gbè. Àmọ́ ti yó. Nígbà kan rò pé àbí jàsìbíyà ló gbé ọkọ̀ nínú sáháwù ọbọ̀ sínú máwù bí àwọn oníṣòfin ó kò ń ta ọ bọ́lé. Lórí bí a bá kò ní sáháwù tó bá bọ́ sínú máwù kásàfi Ọlọ́run mọ̀ sí fún un bí ọba àǹdásàlá títí ṣe. Èyí ò ní mo pè é. Nígbà wọn ń gba mọ́kí fóònù lọ́wọ́ ẹ̀ tí ó jù ú lẹ̀ mọ́. Wọ́n kọ́ ọkùnrin yìí kò sí làákà yìí tó sọ ọ̀rọ̀ tí jọ́nà bá nùrù.
Káànù kún làbẹ́ ní sà.
Nígbà wọn fi fún eléyìí tí ń fíńgà bí fíńgà bí ẹ pè. Ní wọ́n ń síngà, ń ṣe báyìí sáńgà bí kílẹ̀ dígbì. Ṣé ìfẹ́ ṣé ń mú Lárúbáwá lọ́tún ló sì ni kò sí wí. Wọ́n á wò sí pé wọ́n ló mutí ni wọ́n níbi tí mutí lòdì nù. Báwa àti wá kàn mí àbá. Pẹ̀lú ògùn Ọlọ́run owó tó wà ò ní rí. Ọlọ́run kò ń fi Àlùkùránì sọ fi ń pè èèyàn, ó sì ń ṣe tọ́lọ̀ ọ̀fẹ́ lábẹ́ ẹ̀. Àwọn tó bá padà síbi tọ́lọ̀ ń dúró láì ṣe wàhálà ọmọ rí owó ọmọ rí jẹ ọmọ rí mu. Ẹ fẹ́ bọ̀nà jẹ́ báwọn ti ń bọ̀ lẹ́yìn ni. Káwọn tí wọ́n ń bọ̀ lẹ́yìn ọmọ rò pé àfi ká ṣe bẹ́ẹ̀ bá àbá ṣe lọ́wọ́ àní rí ṣe. Áá. Gbogbo àwọn ẹni tí ń lọ wọ́n ṣépè fún wa kọ́lá bẹ́ẹ̀ àrí wọn máa rúhù wọn máa ṣépè bí ẹ̀sìn bọ̀nà jẹ́ báwọn tí ń bọ̀ lẹ́yìn. Wọ́n bá sì ṣe ọkọ̀ náà lẹ̀ ẹ kúkú wọn jẹ́ àbá àmọ́.
فمنهم ظالم لنفسه.
Fàmílì wọn mọ́kítà sídùn.
ومنهم سابق بالخيرات بإذن الله.
Àti wọ́n ti gbé ohun àtọmọ tó tẹ̀lé lẹ́yìn àti kíní ìgò tí wọ́n gbé lọ́wọ́ àsọtí ní mẹ́mẹ́ ó tún gbé wá jàmá. Wọ́n lọ́mọ tí ẹ̀rọ tó àwọn ẹni Ọlọ́run fi báyìí. Ń sá fún mi dọ̀la ni. Ó tiẹ̀ tún bẹ́ẹ̀ ló tún láwọn àfáà tí wọ́n jòkó. Ó tún jí mú kọ́, ó tún gbé ìgò ọtí lẹ́ lọ bí kò sí lọ fẹ́ sàdíkìrì. Bàbá láwọn sáláfí wọ́n ń bú wa, wọ́n ò sẹ́yìn bú ẹ̀yìn náà kọ́. Ẹ lákùnrin má jáwọ́ sí bẹ́ẹ̀. Ọlọ́run ṣàánú wa ló ṣe wá láǹfààní. Ó ṣe wá lẹ́ni Ọlọ́run, ó fi wá síbi táwọn èèyàn máa tọ́ka pé àwọn ẹni Ọlọ́run wọ́n ń jòkó, àwọn ni wọ́n ń lọ. Owó tá a ṣiṣẹ́ là ń gbà. Àbá tó bá ní ọ̀dà fún eré ikú lọ́kọlù. Ẹ bá bẹ̀rẹ̀ pèsè kí ni ṣe? Sọ́hun bá rú ni àbó òun pọnpọ́n. Ọlọ́jà Ọjà àràdà àwọn lọ́ọ̀bà lọ́ọ̀bẹ̀ kọ́ lọ́wọ́ òun àwọn tí ń ṣiṣẹ́. Tó jẹ́ pé mo ò ṣe bẹ́ẹ̀ wọn ò ní jẹun. Akànjí láàárọ̀ ya sàlùwàlá akásùbà abatẹ̀sùbà àtúntò pé bí ẹ tá ti ń fà. Àtúnṣe tìláwà àbá níbi kan tá a ti nà yín lẹ́lẹ́ agbóúnjẹ wa jẹun. Báwa ti ń jẹun, lọ́mọ ń jẹun, lẹ́bí ń jẹun, àfa wa ló burú fún un. Iṣẹ́ kí ló ṣe tó ló burú fún ọ? Sọ́jà wa jíṣẹ́ fún ọ, ọlọ́pàá wa jíṣẹ́ fún ọ, olówó wa fún ọ lábọ̀ tó ọ̀ràn wọn iṣẹ́ tó ọ̀ràn wọn ni wọ́n wá fún ọ lábọ̀. Bàbá wọn ní ká wá sọ fún yín náà ni bí ọ̀rọ̀ yìí kù sí ni ẹ lọ́kùnrin ẹ bá bẹ lọ́hùn. Wọ́n sì wá ń fọ́ olówó bí ẹni pé ọ̀ràn wọn ṣẹ́ àwọn lérí rẹ burú. Wọ́n bá lè rẹ burú ayé tó burú ọ̀run náà tó burú fún ọ náà nù. Ẹ parí ayàdélẹ̀ ká lè bá a sá.
ذلك هو الفضل الكبير.
Jannatu adnin yadkhulunaha.
يحلون فيها من أساور من ذهب ولؤلؤا
Gbogbo ẹni tó bá lè lo Al-Qur'ani yóò wọ àlùjánnà látàyé yóò máa gbádùn tó bá ti mọ̀ wọ́n rẹ̀.
ولباسهم فيها حرير.
Yóò máa wọ́sọ tí wọ́n wọ̀ láyé yóò jẹun tí wọ́n jẹ yóò gun mọ́tò tí wọ́n ń gun torí àwọn tó ń lasọ ọmọ gbàsọ wá àwọn tó lóúnjẹ ọmọ gbóúnjẹ wá àwọn tó ẹ ká ti sin lọ́hùn débi tọ́lọ́hùn kì í mọ̀ dá ọmọ tí wọ́n náà dọ́ lọ́hùn mọ̀ wọ́n máa rú gbogbo ẹ̀ wá ni. Ẹ̀sùn náà ni.
وقالوا الحمد لله
Àwọn ẹni Ọlọ́run wọn á dúpẹ́ ni wọ́n yé takọ lọ́hùn.
الذي أذهب عنا الحزن.
Bí yẹn bá lo Alukurani ìbànújẹ́ ó lọ fún ìrònú ó lọ fún ogun yóò ṣẹ́gun yóò sì ṣẹ́gun òṣì.
إن ربنا لغفور شكور.
Alladhi ahallana daral muqamati min fadlihi.
لا يمسنا فيها نصب ولا يمسنا فيها لغوب.
فيها
Wọ́n ti gbàdí bàbá wa Ìmáàmù Zakariya Yàtàlá ìsíngbẹ̀dẹ̀. Wọ́n sọ bẹ́ẹ̀ yẹn àfa àtàjọ jẹ́ ọmọ kéwù ni olọ́dọ̀ àwọn bàbá ìmáàmù. Bàbá wa Alifa Tusaad tẹ́lẹ̀ ha wọ́n jòkó ń bẹ̀ ni ní gàá. Ọ̀rẹ́ bàbá ìmáàmù Zaka ìmáàmù gbẹ̀dẹ̀ àná ni wọ́n púpọ̀ àti bàbá wa yẹ́lò yìí. Wọ́n á wá sí gbẹ̀dẹ̀. Wọ́n á sọ fún mi pé tọ̀. Bàbá ìmáàmù Zaka ti sọ pé báwọn tẹ́lẹ̀ pé báwọn bá papòdà àbá ńlá ni kán fi síbẹ̀. Àbá Dàúd mo sì gbọ́ pé ẹ gbà mo ní wọ́n á kí í pé ẹ gbà. Èkó lẹ́wọ̀ ẹ nílé kí ẹ sì ń bẹ lọ́dọ̀ sí Ádámù. Ẹ wá kọ̀ ìkẹ́ Ọlọ́run tí máa gbé bá ẹrú Ọlọ́run ní kọ̀rọ̀ yàrá tí ò ní mú dààmú wa Ọlọ́run àgbẹ̀ wá báyìí. Ìmáàmù Sáádù àfáwà Àlífà Sáádù wọ́n ṣàdúrà náà jọ wọn láàyè orí bẹ́ẹ̀. Àtọ̀hún lèmi tí wá kí jimá àwọn jẹ ẹ̀ẹ́dógún àtúnbọ̀lé tí ń bọ̀ yìí ń rọrùn sí i ní. Ìdá bàbá wa ní ìmáàmù Ògbómọ̀ṣọ́ bàbá Yàtá ṣe náà láti ṣe. Kì í ṣe pé kọ́là wọn fẹ́ mọ ọkọ̀ méjì péré àbí tí ń fi ṣe wá àti tèmi máa fi sọ fáwọn yẹn pé kíní báyìí kíní báyìí tí wọ́n mọ̀ jù ẹ̀ lọ. Bẹ́ẹ̀ bá fún mi léwé tí bá ti lọ mẹ́rin márùn-ún Ọlọ́run òbò mi wọ́n gbàgbé ẹ̀. Àmọ́ nígbà àjọ ṣe àjọ ṣe náà ni. Àjọ níyàwó ni. Àjọ lọ́mọ́tò tiẹ̀ lè ju tèmi lọ àmọ́ tèmi náà ń fẹsẹ̀ rìn. Bàbá MC kí ló tún kù? Kí ló tún kù ní ìhà ẹgbẹ́ bá fẹ́ dààmú ara ẹ̀? Ẹ̀yin ọmọ wòlímọ̀, Àlùkùránì ta kélé yín náà kéyìí o. Ó tọ́ àwọn ọ̀sán aago méjì mọ́wọ́, kò sì dé fìlà méjì. Tó bá tiẹ̀ kọjá bẹ́ẹ̀ àfúrásì ń tọ̀hún náà. Àbí kí ló tún kù? Bí ìyàwó sì ba ẹnu jẹ́, mọ́jẹ́ nìkan bọ̀ ẹnu jẹ́. Àwọn àfa àtàwọn alálùmọ́gìrì àti mùsùlùmí dáadáa. Bẹ́ẹ̀ni kan bá ní àbò lọ̀rọ̀ rẹ ti rí oníbò lórí títí òrí. Ẹni tí ó bá kó bànújẹ́ bọ̀, àìmọye ìbànújẹ́ ń bẹ lára ẹ̀ tó daṣọ dé. Làbá fi ń wí pé
كل من في الدهر يشكو أمره
gbogbo ẹni tí ń bẹ láyé ní kígbe nǹkan ń ṣe mí, nǹkan ń ṣe mí, kò sẹ́ni tí nǹkan ò ṣe kọ́ là ń ṣe Jonathan.
لتصير هذه الدنيا لمن
Láyé tá a ṣe àbí tó ní àná.
هذه الدنيا لمن
Ayé ìta ló ní ta ni nǹkan ò ṣe láyé, ta ni àdẹ́wọ̀ ọ̀bá láyé, ta ni fìtínà ọ̀bá, ta ni òní tí ń.
المضطر رماه مكروه
Ẹ dákun ṣe ẹni tára ní tá a mọ̀ lóròsì láàpè ní àdánwò báláyé ni. Tọ́ pé fákìrù hù àìríjẹrí mu ràmáwù ó jù lóko.
بزحام الدمع أماد الرسل
Kò jẹ́ orí bi sùn, kò jẹ́ orí bi gbé kó lé bàbá rẹ̀ ọ́sá kò nílùú sóun ní nǹkan ṣe ni.
المسرع قد بلاه ماله
Àbólówó tóun náà pé àmọ́ bá ti ṣe, ó sì jẹ gbèsè ní báǹkì. Kò sì fẹ́ kó kúrò láàárín agbo olówó. Ìsà yìí mọ̀, ìsà yìí mọ̀, àwọn làwọn ò ń tàbí ẹni bọ́kàn rẹ̀ balẹ̀, ọkàn olówó balẹ̀.
يتجافى الجنب أماد
Kékeré ọ̀dà àmà bó ti kọ́ ní ìgbà àkáǹtì kan lọ́dà àdúrà fẹ́ lọ yẹn. Ìwọ àfa wa ní tiẹ̀ burú. Olówó ni ògbélé wọn. Ọmọ rẹ̀ ọ̀dà àmà ńlọ Paris, ńlọ Germany, ńlọ kínní, ńlọ kínní. Fìtínà olójú yóò náà lọ. Bẹ́ẹ̀ni tí ń lọ sí ń bọ̀ ni kò lè sọ tí ń bẹ lábẹ́ rẹ̀ fún yín. Àkàmọ́ pé sífù dé ni. Bí chíìfù ni bí sífù ni ó dàrú mọ́ra wọn.
أو ذي علم يزد في علمه.
Bọ́lọ́wọ́ ti nísinmi, bẹ́ẹ̀ làákò nísinmi. Zi ilimi onímọ̀ yẹ sí fi ilimi yìí ti ń mọ kéwú sí ní ojúmọ́. Bóun náà ti ń mọ̀ sí òun, lòun náà gbádùn, àfọ̀ gbádùn.
فضله يزداد له إقدام زمان.
Bí ti ń mọ kéwú sí ti ń kọrin, tí ń dá sáwí àti ń ṣe wá àti àwọn kan bínú ẹ̀gbọ́n àmọ́sóhun nìkan ni ń pé ó tó kú. Bí wọ́n ti ń bínú olówó, náà ń bínú tálíkà, náà ń bínú àfáà, kálukú ń bẹ pẹ̀lú àdánwò tí ẹ ní èè, kò sẹ́ni ọbọ̀ ń bẹ̀.
أو ذي جهل فقد كان به.
Aláìmọ̀kan wọn kọ́, ọ̀kálíkà náà bí i àǹbà yìí mí.
هذا قوله.
Béèyàn bá mọ kí wọ́n ní aláìmọ̀kan òpònú ọ̀dá kankan mọ̀, ẹni ọmọ náà lẹ́ tó ń bù ún, olòṣì náà lẹ́ ń bù ún, olówó náà lẹ́ ń bù ún, tá ń gbádùn tá ń sinmi láyé.
حكمة تاهت عقول الناس فيه.
Ìkìmọ́ tó ń ta àti òkúlù náà sì fi darakiha.
تأتيها وقصرت كل الفطن.
Béèyàn bá ti wà láyé kó sá ṣe rẹ̀ pẹ̀lẹ́, kó ṣe rẹ̀ pẹ̀lẹ́ bá ń parí ẹ̀. Ṣé ààrẹ pẹ̀lẹ́pẹ̀lẹ́ èyí ráyé tán, apá ń bẹ̀ ni àfilẹ̀ lọ ni. Gbogbo tó kà lè jẹ́ lẹ́nìkan àti jẹ́rí. Gbogbo tó kà lè nílẹ̀ lómi ń bọ̀ wá ní.
Ìgbẹ̀yìn ọ̀la
Pẹ̀lá tí bọ̀tán ní kókó. Ẹ jẹ́ ká ṣiṣẹ́ sílẹ̀ ká lè fi wá pìtàn rẹ̀ o.
Ẹ jẹ́ ká ṣiṣẹ́ sílẹ̀ ká lè fi wá pìtàn rẹ̀.
Àlórí ṣiṣẹ́ sílẹ̀ la fi ń fi wọ́n pìtàn rẹ̀.
Ẹ jẹ́ ká ṣiṣẹ́ sílẹ̀ ká lè fi wá pìtàn rẹ̀.
Àdàbí ṣiṣẹ́ sílẹ̀ la fi ń fi wọ́n pìtàn rẹ̀.
Ẹ jẹ́ ká ṣiṣẹ́ sílẹ̀ ká lè fi wá pìtàn rẹ̀.
Àgbàjì ṣiṣẹ́ sílẹ̀ la fi ń fi wọ́n pìtàn rẹ̀.
Ẹ jẹ́ ká ṣiṣẹ́ sílẹ̀ ká lè fi wá pìtàn rẹ̀.
Ọgbà àwọn tá a jòkó tá a jáfa lónìí àti dáràn ọ̀ràn mẹ́ta la dá àti dáràn kọ́lọ̀ fi kéwú mọ̀ wá. Ó kú bá àti ní kò lágbo àfáà nítorí owó àti torí òṣì àti torí àrùn àti torí mo fẹ́ jẹ̀ nǹkan. Ọ̀ràn kejì bóò ní kéwú òsì ní pínlẹ̀ wa kára àwọn ọmọ mi kọ́. Ọ̀ràn kẹta bóò láti síra wájú Ọlọ́run. Ọ̀ràn mẹ́tẹ̀ẹ̀ta nù. Àdìsí ànábì kan kí n fi jẹ́rìí ẹ̀ ó ní ìṣẹ́jú 2 lọ àbí mẹ́ta ó ní ìṣẹ́jú 2.
قال النبي صلى الله عليه
Ànábì sọ báyìí pé mẹ́rin àtọ́ ọ̀là Al-Qur'ana. Ẹ̀yin ọmọ ẹ̀ǹdẹ́ sókè ẹ̀jẹ̀ rí wọn sẹ́yìn. Ẹ̀yin ọmọ tá ń sẹ́ wọlé mọ̀. Mọ́ní àtọ́ ọ̀là Al-Qur'ana ẹ̀dùn náà. Gbogbo ẹni Ọlọ́run bá bọ̀ lálùkùránì bẹ́ẹ̀ ìdírí kéta kéyìn náà yé o.
ثم رأى أن أحدا أوتي أفضل مما أوتي.
Tọ́lá tún wò pé Kùránì nìkan mo ké mo lówó bá mọ̀ ní bá sì kàwé. Dákun, ṣé oúnjẹ tó ní ké oúnjẹ láti ìgbà tí ń ti ń ké ní ti ń jẹ sónílé onílé oníwèé lè jẹrú ẹ̀ tí ìbá ipá bá ya bùtùlù. Níjọ́ tá a ti ń kéwú lọ́wọ́ là á ti ń ta yàásín. Àti ìkéwú yá tá a ti ń fi sáwákà gbowó. Àwọn àbá wa kó wa lọ. A tún fọkàn sí pé àwọn sẹ́wọ́ fún wa ní nǹkan àwa ti ẹ̀ bàjẹ́ nísìnyí. Gbogbo àwọn bàbá ìmáàmù yìí àti àwọn bàbá tápà yìí gba wọn kéwú lọ́wọ́ àtàwọn bàbá yàrá tí wọ́n tó bẹ̀ kí wọ́n sọ pé ṣé wò ó fún wa ní nǹkan. Níbo wọ́n ti fún yẹn nǹkan ó tẹ̀ ní mọ́ lòde. Àwọn oníṣẹ́ wa ti tẹ̀lé òṣàṣù lòde àfáàfíà ni. Jẹ́ báwọn ọmọ yẹn bẹ́ẹ̀ bá kó wọn lòde tí wọ́n ní fọkàn sí pé nǹkan ọ̀run sáwọn alápò níbi àbàjẹ́ dé nísìn. Ẹ̀rí báyìí láti ilé kéwú láti ń fa Kùránì pawó. Ọmọ tó bá kàwé wọ́n bá kàwé 25 ní sọ́jà yunifásitì yóò ṣẹ̀ máa gbé páálí rẹ̀ káàkiri ni. Yóò ṣẹ̀ máa gbé páálí ẹ̀ kiri ni kó tó ríṣẹ́. Àìmọye sátífíkẹ́tì ní bẹ́ẹ̀ wọ́n lọ́dọ̀ wọn tá ń ṣàdúrà sí.
Ìgbà tí wọ́n wà fún mi lówó, owó wọn á rú mo yá. Bó ló ṣe tó mi bí bàbá yìí, wọ́n láwọn yẹn mi jẹ ní mo lọ́dún jẹ yẹn mi jẹ pẹ́.
Nígbà wọn mọ̀ pé rí mbò mí. Àbẹ́rẹ́ rí báyìí. Pẹ̀lú ògùn Ọlọ́run, ẹ̀yin náà fi kéwú ṣe nǹkan rí. Ẹ̀yin òbí wọn ẹ̀ sì sàmí fún wọn.
Gbogbo owó tẹ̀ ń ná ló ẹbí sálùbáríkà kí ó pọ̀ tó. Bàbá dájọ́ wòlímọ̀ báyìí sìn. Àwọn òbí ọmọ bí wòlímọ̀ ṣe bísínẹ́sì ni. Àwọn àfáà làwọn èèyàn rò pa àwọn owó. Bá a bá ní à ṣe wòlímọ̀ ẹ pa àwọn òbí ọmọ wa kọ́ máa rún lára yẹn náà ti gbọ́ yé nísìn. Ẹ dákun ẹ̀yin ló lówó wòlímọ̀ tá a bá ní ẹmú 10,000 máa wá bẹ̀ wá lẹ́bẹ̀ẹ́. Ẹ̀bẹ̀ kí ẹni tó yọ̀ ọ̀bẹ lọ́wọ́ tí ń bẹ màálù pé dákun jẹ́ ń rí ọdún kí n fi ọ́ sọ bẹ̀. Ẹ máa bẹ àfáà tó kọ́ ọmọ lálùkùránì pé dákun 10,000 yìí pọ̀. Ẹ dákun ẹ máa ẹ 5,000 náà tó ọjà ọ̀tà kíní kan ò ṣe á sì gbà bẹ́ẹ̀. Tọ́lá lómi ò tiẹ̀ ní ṣe wòlímọ̀ ọ̀hún rárá. Bàbá wa gbà bẹ́ẹ̀ tó bá ti jọ wòlímọ̀ bí ọjọ́ òní wọ́n wà máa sọ. Wọn ò ní dá sọ fún àfáà o. Ìwà màbí wọn dá fún bàbá yàrá dábìí eléyìí nìkan ló kù. Ìyá ọmọ wa máa sọ, bàbá ọmọ wa máa sọ, yóò wá fi wòlímọ̀ tá a bá fẹ́ ṣe yóò fi gba àjọ lọ́wọ́ àwọn èèyàn. Wọ́n máa dáwó fún rẹpẹtẹ. Àáfàá tó wá ṣe wòlímọ̀ wọn wà fún 5,000. Níjọ́ àwọn tó bá ṣe wòlímọ̀ táwa náà kéwù wà láàyè máa ní ẹ̀ má pẹ́ ẹran bá fà á. Ní ìrògbé wọn má pẹ́ ẹran kankan mọ́ nísìnyí. Ṣe rí báyìí? Wọ́n máa pẹ́ àwọn àbá ń gbà yálà yọ owó nígbà tí ẹrù sì ń pè wọ́n lẹ́ẹ̀kan wọ́n rí tí wọ́n ń kó kalẹ̀ pé tó àdáwò ta kàn náà nù. Àmọ́ sẹ́yìn tí ẹ̀ dáhùn Ọlọ́run sàn yín lẹ́sàn-án rẹ̀. Àwọn míì ńgbà tí ọmọ wọn bá kan wòlímọ̀ ní àwọn ọmọ kò lè kéwú ọmọ ti kéwú yà wọ́n kọ́mọ́ bá sanwó wòlímọ̀.
آمين.
Gbogbo ẹ̀yin tẹ́ ṣe wòlímọ̀ lónìí Ọlọ́run jẹ́ lálùbáríkà.
آمين.
Ẹ̀yin ọmọ náà ẹ wọ̀ tún ẹ wọ bí táwọn èèyàn jòkó ẹ wọ́ wọ́ yín àwọn èèyàn kó àbí wọn pọ̀ ẹ wọ̀ yín àwọn èèyàn kó àbí wọn pọ̀ ṣé torí ta ni wọ́n fi wá tọ̀ bẹ́ẹ̀ bá dàgbà tán kí lẹ́ẹ̀fi sán ọlọ́mọ ṣe yín lọ́mọ bú o. Ẹ wọ bí ẹ ti sẹ̀yẹ fún ilé bàbá yín, ẹ bẹ́ sẹ̀yẹ fún ilé ìyá yín. Ẹ lo alukur'ani ní kíké, ẹ lo alukur'ani ní títọ̀, ẹ wá lò ó pẹ̀lú wà. Àti sí ni ẹ ti máa ké àsìn ẹ máa ké sàwákà fún bàbá yá ti yá pé ẹ tà. Bí bàbá yín bá dérí kodò pé à kí ló dé mọ́mì, kí ló dé dádì? Ọjà yín náà ní ọlọ́ni àìjòkó kẹ́ tó lọ ọjà ẹ jẹ́ kí fátíà fún yín. Ẹ má máa fa alukur'ani dá lérú. Ẹ̀yin tẹ́ bá jóbìnrin adélé ọkọ ẹ kí alukur'ani kálùbáríkọ sẹ́lára ibi tí sẹ́lára àwọn ìyá tiwa tó sì sẹ́lára Fátímátù ọmọ ní Muhammad.
الله عليه.
Ẹ̀yin tẹ́ ẹjọ́ ọkùnrin yẹn fi alukur'ani dára bí bàbá sẹ́wù Kàmálì ti ké náà ni, bí bàbá Yọ̀ǹda ti ké ni, bí bàbá ìmáàmù tòní ti ké náà lẹ́kẹ̀ yìí. Ọba tó yọrí wọn ọlọ́wọ́ yọrí ẹ̀yin náà.
آمين.
Gbogbo ẹ̀ tó bá wá kálukùránì bẹ́ẹ̀.
فقد ثم رأى أن هذا أوتي أفضل مما أوتي.
Ọba tó rí pé ẹnìkan kàwé ẹnìkan lówó lọ́wọ́ ní wọ́n ń ríra rẹ̀ bí ẹnpáyé wọn ọ̀dà ọ̀kọ̀dé stasgara.
فعظمه الله تعالى.
Ẹni ọlọ́run bá bọ̀ lálùkùránì lọ́wọ́ ti bùn ní gbogbo orin. Adúgbò lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run jẹ́ lálùbáríkà.
آمين.
La ilaha illallah. Àwọn á níbi gbogbo èèyàn bá tiẹ̀ dúpẹ́ láyé. Kullu man fi ad-dari yashku amrahu wa ana ashkuruhu.
طول الزمان وأنا أشكره طول الزمان.
Ẹnu èmi ò tiẹ̀ gbá kí n pé mo rí nǹkan ṣe láyé. Ńgbà mọ̀ pé mi mọ̀ lẹ jù nínú àwọn tí ń gbélé ayé. Wọn mọ nǹkan jó, wọn mọ nǹkan fín, wọn mọ nǹkan pè, à ń sì ń jẹ, à ń sì ń mu kí n tún wá bọ́lọ̀ wò ṣe. Àbá àti máa wíwẹ̀ sẹ́ mọ̀ pé kò mọ orí Ọlọ́run bí kálukú bá fáyé òun le. Wọ́n ìdá alámútakù ní tùnìyà lànà. Báyé ọ̀bá jẹ́ tiwa tá a jẹ́ àfa lẹ́yìn tá a sí ìrìn àbí ìtùnìyà. Ẹni tí máa ń ké Kùránì tí ò tí ì rí èrè Kùránì jẹ òun ni kọ́lọ̀ fura sí rẹ̀. Wàláhì kọ́lọ̀ fura sí rẹ̀ ni ẹnu tí bàbá yàtọ̀ ní kí n wí fún wa nù. Ọlọ́njẹ́ á lè tẹ̀lé, ọlọ́njẹ́ á lè lò.
آمين.
Al-Qur'anu ọ̀rọ̀ Olúwa.
Olúwa.
Ẹ jòkó, ẹ jòkó.
Ìwé òfin tó fi ṣètò ayé wa. Ẹ jẹ́ ká tẹ̀lé káyé wa ó lè dùn. Ẹ jẹ́ ká gbà fún káyé wa ó lè dùn.
Náà, ẹ bá mi ké Qul huwa Allah. Ó sì wù mí ká ké kí kálukú dá tiẹ̀ ké 27 ní ẹja ké. Ńgbà mo wọlé orin tí wọ́n kọ fún mi, àtọ̀rọ̀ ẹyọ tí mẹ́mbẹ́ àtòrin wọn ká wo sàkà rẹ̀ sí 26.
Gbogbo 26 àtẹ̀yìn àtàkọ́lé Musa Adamu lónìí, bàbá ṣé Musa jìgìjì lónìí, àwọn tó bí wa lónìí 7, èyí tó wá lé lérí ẹ̀ Mudirul Markaz lónìí. Bismillahir Rahmanir Rahim, kálukú ṣe tiẹ̀. Qul huwallahu ahad. قل هو أحد الله أحد الله الصمد أحد لم يلد أحد ولم يولد أحد ولم يكن له أحد كفوا أحد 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 أحد. Àwọn àti fàájì méjì, bàbá imam, bàbá yọ̀ǹda, àwọn bàbá tápà, gbogbo àwọn afáàtà wa bí àti gbogbo àwọn tí ò sí ń bí, ọlọ́mọ́sàdé pé òní wọ́n dá jù báyìí lọ, nígbà làwọn dá jù báyìí lọ. Fàájì àgbáyé kú bàbá wọn lókùn mọ̀ sọ̀rọ̀. Jẹ́ta jẹ́ ìmáàmù gbẹ̀dẹ̀ta déwájú wọn, inú wọn tí wọ́n sọ̀rọ̀ púpọ̀, wọ́n sọ̀rọ̀ púpọ̀ lọ́jọ́ àríwọ̀ pẹ́. Fàájì méjì méjì fún gbogbo Ògbómọ̀ṣọ́ lápapọ̀ àtàgbègbè rẹ̀. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله.
Ẹ máa gbọ́dọ̀ tóbi jàmá. Àbáwọn tí wọ́n sọ́nà ọlọ́run ti lọ lé ní. Wọ́n lé gbọ́dọ̀ tóbi kọ́nà ọgbọ́n sọ́mà. Bàbá wa Imam